LF Yorùbá TV.
Ẹ lọ fọkàn balẹ̀, ẹgbẹ́ ní àgbéyàwó bọ̀ wá gbá kì í garùn wò ń ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àfihàn fídíò láìpẹ́ tí ròyìn bá débẹ̀. Ẹ jáwọ́ kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àsìkò yìí náà. Agbára wa kò ká ọ̀rọ̀ yìí mọ́ o, àwọn ọlọ́pàá náà pariwo síta lẹ́yìn táwọn agbébọn tán ṣekú pa ènìyàn 8 ní ìpínlẹ̀ Plateau àti ọlọ́pàá kan. Àwọn ìlú ti sá kúrò nílé tán báyìí lẹ́yìn táwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó ṣekú pa báńdíìtì méjì. Wọ́n ní ẹ̀rù ń bà wọ́n láti má jẹ́ káwọn agbésùmọ̀mí kan padà wá sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Zamfara. Ẹ jẹ́ máa ṣe lálàfíbọ̀ bíi ti okùn ṣòkòtò lẹ́yìn tí Tinubu yọ yẹ̀yẹ́ àwọn ẹgbẹ́ alátakò pé ọkọ̀ tó ń tẹ̀rì òní wọ́n kóra wọn jọ sí nínú. Àtíkù ó ní kí bàbá ṣe bẹ́ẹ̀ kó gbẹnu rẹ̀ lọ́wọ́ kó sì mójútó tó yẹ kí ó mójútó. Yorùbá ní ọjọ́ gbogbo báyìí ní tó lè ọjọ́ kan tòǹdó náà ní ti olóhùn o. Ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Delta ti tẹ oníṣègùn ìbílẹ̀ méjì àti àwọn ajínigbé tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi náà fúnra wọn ní ìpínlẹ̀ Delta. Bẹ́ẹ̀ lọ́mọ ṣe rí ti ìpínlẹ̀ Abia, ọwọ́ àwọn agbófinró ti tẹ agbésùmọ̀mí tó tún jẹ́ adigunjalè tí ó ṣe bẹ́ẹ̀ da àwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ Abia láàmú. Ọ̀rọ̀ òṣèlú òun náà láfi mọ̀ ṣẹnu ní dédé síbí fún ti ìròyìn tàkókò yìí. Ìṣèjọba Tinubu ṣègbè fún gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ju àríwá ilẹ̀ yìí lọ o. Rabiu Kwankwaso ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Akíwá wípé akúbí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí ń darapọ̀ mọ́ wa ní subscribe sí wa iṣẹ́ àdúpẹ́. Ẹ̀yin tẹ̀ tí bá wa subscribe, ẹ jọ̀ọ́ nítorí tẹlẹ́dùmarè ẹ bá wa subscribe sórí ìkànnì yìí. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè òun ló kò níròyìn, ẹ ọjà mọ́ gbẹ́kùnrẹ́rẹ́ ìròyìn náà báyìí lẹ́yọ kọ̀ọ̀kan. Agbára wa ò mà ká ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí mọ́ o. Àwọn ọlọ́pàá náà pariwo síta lẹ́yìn táwọn agbébọn ṣekú pa ènìyàn 8 ní ìpínlẹ̀ Plateau àti ọlọ́pàá kan. Ní ọjọ́rú tí ń ṣe Wednesday ọ̀sẹ̀ tá ń lò lọ́wọ́ yìí ní nǹkan bíi dédé aago 5 ìrọ̀lẹ́ ní òpópónà Mango sí ìjọba ìbílẹ̀ Bọ́kọ̀sì ní ìpínlẹ̀ Plateau, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó wáyé pẹ̀lú bá ṣiṣẹ́ ní àlàyé pé ọkọ̀ tí àwọn ọlọ́jà èyí tí wọ́n gùn láti ọjà tó pè ní ti Bọ́kọ̀sì ó ní ó ń darí bọ̀ wálé láti lẹ́yìn tí wọ́n ná ọjà náà tán. Lásìkò tí wọ́n dé ojú òpópónà náà ní àwọn afurasí agbébọn tí wọ́n jẹ́ Fúlàní darandaran wọ́n ṣe bẹ́ẹ̀ da ọkọ̀ wọn ní ojú ọ̀nà tán sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle níbi tán ti ṣekú pa ènìyàn 8 láì bèèṣù bẹ̀gbà bí ìgbà tá à ń pajá fògùn. Bẹ́ẹ̀ náà tún ṣe ní àlàyé pé àwọn 6 míì náà fi ara gbọgbẹ́ kọjá sísọ tó sì ń bẹ lẹ́sẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run ní ilé ìwòsàn báyìí nígbà tí wọ́n máa ṣe àlàyé wípé níṣe ni àwọn oníṣẹ́ láabi ọ̀hún agbébọn náà ni wọn ò tiẹ̀ bèṣù bẹ̀gbà tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn láì ní kókó àti pàtó tó fi fi ẹ̀mí àwọn ènìyàn náà tí wọ́n fi ṣòfò. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ kankan náà yìí ó ní ó tún wáyé ní agbègbè tí wọ́n pè ní ìtòsí Yẹlúwánúnù ní ìjọba ìbílẹ̀ Bọ́kọ̀sí bákan náà níbi tí wọ́n ti ṣekú pa ọlọ́pàá kan tó pe orúkọ rẹ̀ ní Inspector Philemon Akawo, lẹ́ni tí wọ́n ṣe ní àlàyé pé ó wà lára àwọn agbófinró tí wọ́n yàn sí ìjọba ìbílẹ̀ yìí láti máa dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní inú ìjọba ìbílẹ̀ yìí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu níṣẹ́ náà ní àwọn oníṣẹ́ láabi náà wọ́n palẹ̀ ọlọ́pàá náà mọ́ tó sì gbé lọ inú igbó níbi tí wọ́n ti lọ ṣekú pa tó sì dẹ́mi rẹ̀ légbodò. Lásìkò tá a fi ń kó ìròyìn jọ, níṣẹ́ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn agbófinró ni wọ́n ti ṣe ní àlàyé pé àwọn tó ti sá sòkòtò àwọn ju bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ lọ. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí agbára àwọn ò ká. Ọlọ́pàá kan tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tó ní kàn fi orúkọ bò wọ́n láṣìírí, ó ṣe ní àlàyé pé ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n lò ó ní agbára rẹ̀ ju ti tọ̀dọ̀ tàwọn lọ, èyí tí kò fààyè sílẹ̀ fún àwọn láti lè napá nàṣẹ bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Wọ́n ti pariwo síta o fún ìkúnlọ́wọ́ ìjọba àpapọ̀ lórí àwọn ohun ìjà olóró tí wọn yóò máa fi kọjú àwọn oníṣẹ́ láabi náà. Àwọn ìlú náà ti ń sá kíjokíjo kúrò ní ilé wọn báyìí lẹ́yìn táwọn ọlọ́dẹ ìbílẹ̀ tán ṣekú pa àwọn báńdíìtì méjì ní ìpínlẹ̀ Zamfara. Wọn lẹ́rù ń bà wọ́n láti má jẹ́ kí àwọn agbésùmọ̀mí náà kan padà wá tún sọ̀rọ̀.
Lọ́jọ́ 21 inú oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí, ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣiṣẹ́ náà lẹ̀ pé àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ó ní wọ́n ṣe ìkọlù sí àwọn ìlú kọ̀ọ̀kan níbi tán ní àwọn afurasí agbébọn báńdíìtì wọ́n fi orí mù sí, níbi tán ti dárúkọ abúlé Fègímàhè, Kínà, Kanawa àti Gudumawu ní ìjọba ìbílẹ̀ Gúsàwù tí ń ṣe ìpínlẹ̀ Zamfara náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní àlàyé pé iṣẹ́ takuntakun èyí tí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà tí wọ́n ṣe wọn ni ó mú àṣeyọrí pẹ̀lú bá ṣe ṣekú pa àwọn agbébọn méjì nínú àwọn ènìyàn náà, tó sì ní àwọn tó kù wọ́n fi ara gbọgbẹ́ tó bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sá lọ tèfètèfè. Wàyí o, lẹ́yìn tí ìròyìn náà dé tí ìgbọ́ àwọn ará ìlú ní agbègbè yìí, níṣẹ́ náà ṣe ní àlàyé pé oníkálukú ń palẹ̀ rẹ̀ mọ́, ó ń palẹ̀ ẹrù rẹ̀ mọ́, tó sì ń sá lọ sí ìlú tí wọ́n pè ní Màdá àti ilé ìjọba ìpínlẹ̀ Zamfara láti lè sàsálà fún ẹ̀mí wọn. Tẹ̀lé wọn ní ó ṣeé ṣe káwọn oníṣẹ́ láabi agbébọn náà kan tún padà wá láti wá ránró ìṣekúpa àwọn ènìyàn wọn ìtàwọn ọlọ́dẹ ìbílẹ̀ tí wọ́n pa. Wàyí o, ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Zamfara ó ti ṣe ìpàdé pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn ní ìpínlẹ̀ ọ̀hún láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn náà. Báyìí wọ́n ṣe ní àlàyé pé níṣe ni wọ́n ti rán àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ sí àwọn ìlú ọ̀hún fún ìgbà díẹ̀ kí wọ́n lè wọ ojútùú sí ìṣòro àti ìbẹ̀rùbojo tí ń bẹ lọ́kàn àwọn ènìyàn náà. Òun náà ló bí fídíò èyí tẹ̀ ń wò lójú mọ́ọ̀máwòrán. Ẹ jẹ́ máa ṣe ní àlàfíbọ̀ bíi ti okùn ṣòkòtò báyìí lẹ́yìn tí Tinubu tó ti ṣe bẹ́ẹ̀ yọ yẹ̀yẹ́ àwọn ẹgbẹ́ alátakò pé ọkọ̀ tó ti ń tẹ̀rì wọ inú omi lọ, ó ní àwọn ènìyàn náà kóra wọn jọ sí. Níṣẹ́ ni Àtíkù Abubakar ló ti ní kí bàbá gbẹnu lọ́wọ́ fún ní ọ̀rọ̀ náà. Lánàá òde yìí, lásìkò tí wọ́n ń ṣe ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC ní Àbújá, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní ó sọ̀rọ̀ wípé ilẹ̀kùn àwọn ṣí sílẹ̀ láti gba àwọn ènìyàn tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC ọ̀hún. Kò ní bójúmu káwọn kan kóra wọn jọ sínú ọkọ̀ tó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń tẹ̀rì, àbí àwọn ènìyàn tí wọ́n pe ara wọn ní ẹgbẹ́ alátakò èyí táwọn gan tako ara wọn. Ó ní kò ní bójúmu tó. Ọ̀rọ̀ tó sọ yìí ó ní ó jẹ́ kí ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, Alhaji Atiku Abubakar, tó wá fi ohùn léde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ Paul Ibe, ó sọ dímọ̀ wípé ọ̀rọ̀ táàrẹ Bọ́lá Ahmed Tinubu sọ kò kán lọ́wọ́, bẹ́ẹ̀ ni kò kán lẹ́sẹ̀. Nítorí kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu mójútó, ó mọ̀ kọ́ kò mójútó. Ó ní kó tó di parí ó mọ̀ dá sí ọ̀rọ̀ ẹgbẹ́ alátakò, níṣẹ́ ni kó kọ́kọ́ lọ rèé yanjú aáwọ̀ àti làásìgbò tó ń bẹ láàrin òun àti ẹni tó jẹ́ igbákejì rẹ̀, ìyún Kashim Shettima. Ó ní lẹ́yìn eléyìí nǹkan kó mójútó ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó ti ṣe bẹ́ẹ̀ forí sápá. Tó bá wá ṣe èyí, kó tún tún ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà sọ bí ẹni sọgbà. Ó ní gbogbo ọ̀nà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtẹgbẹ́ òṣèlú APC kan gbà ó ní láti fi sọ orílẹ̀-èdè Nàìjíríà di orílẹ̀-èdè kan tí ó máa ṣe bẹ́ẹ̀ ní ẹgbẹ́ kan ṣoṣo tí kò sì ní ní ẹgbẹ́ alátakò, ètò sì láwọn ò ní fi àyè sílẹ̀, bẹ́ẹ̀ làwọn ò sì ní tẹ̀lé irú ìgbésẹ̀ tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń gbé lọ́wọ́ ọ̀hún. Yìí ṣe àfihàn fídíò ibi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti sọ̀kò ọ̀rọ̀ náà sẹ́gbẹ́ alátakò. Ọlọ́wọ́ ọ̀dàn wálé ẹ̀ bá wa gbé wọlé bẹ́ẹ̀.
That is making room for those who are still coming. And it's not a bad idea to abandon the sinking ship and be absent from a coalition of confusions.
Ẹ káàbọ̀ padà. Ṣé Yorùbá ló ní ọjọ́ gbogbo báyìí ní tolè, ọjọ́ kan tó ń dohò náà ní ti olóhùn o. Ọwọ́ àwọn agbófinró ní ìpínlẹ̀ Delta ti tẹ oníṣègùn ìbílẹ̀ méjì àtàwọn ajínigbé tí wọ́n jọ ń ṣiṣẹ́ ọ̀hún fúnra wọn ní ìpínlẹ̀ náà. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta yún Bright Edafe ló ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún ní ẹ̀kúnrẹ́rẹ́. Ó sọ dímọ̀ pé ní ọjọ́ 19 nínú oṣù keje ọdún tí a wà ní inú rẹ̀ yìí, ó ní ọwọ́ bá Oníṣègùn ìbílẹ̀ kan èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Peter Benson, ẹni ọdún 35, ní ẹni tí wọ́n ṣe ní àlẹ́ pé ó wá láti agbègbè Kwale ní ìjọba ìbílẹ̀ Ndokwa ní ìpínlẹ̀ Delta, ẹni tí wọ́n ṣe di mọ̀ pé ó ń ṣe iṣẹ́ láabi ìyún oògùn abẹnugọ̀ngọ̀ fún ẹni tí ó jẹ́ àgbà ọ̀daràn èyí tí wọ́n ti kéde rẹ̀ pé wọ́n wá láti ọdún 2021. Ta lè nítọ̀hún náà pé orúkọ rẹ̀ ní Ògbéyìí Abẹ́bò, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ túmọ̀ sí Àdùsà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ pé lẹ́yìn tí ọwọ́ tẹ Peter Benson yìí, ó ní ó jẹ́wọ́ tó sì ṣe àlàyé àwọn tí wọ́n jọ ń wu ìwà ìṣègùn ìbílẹ̀ tó ń ṣe fáwọn ajínigbé àti àwọn ọmọ yahoo yahoo ní ìpínlẹ̀ Delta, ètò mú wọn lọ sí ọ̀dọ̀ arákùnrin tí wọ́n pe orúkọ tiẹ̀ ní Joseph Saniyo, ẹni ọdún 63, tó wà ní agbègbè Ajakurama ní ìjọba ìbílẹ̀ Ovia South West ní ìpínlẹ̀ Delta. Àwọn oníṣègùn méjèèjì yìí tó fi páńpẹ́ òfin mú àtàrà wọn náà ti bẹ́ẹ̀ mú àwọn ajínigbé kan jẹ́ ògbóǹtarìgì tó ń ṣe oògùn abẹnugọ̀ngọ̀ láti ọ̀dọ̀ wọn àti àwọn ọ̀daràn tó ti kéde wọn wípé wọ́n wá pẹ̀lú oríṣiríṣi àwọn ọmọ yahoo yahoo oníjìbìtì orí ayélujára. Gbogbo wọn báyìí náà ti ń káwọ́ pẹ̀yìn ṣẹ́jú pẹ́wupẹ́wu ní àtìmọ́lé àwọn agbófinró. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Abia, ọwọ́ àwọn agbófinró ti tẹ agbésùmọ̀mí tó tún jẹ́ adigunjalè ní ìpínlẹ̀ Abia, èyí tó ń da àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ náà láàmú. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Abia, Maureen Chinaka, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lójú òpó ayélujára rẹ̀ pé ní ọjọ́ 23 inú oṣù kejì ọdún tá a wà yìí, ní nǹkan bíi dédé aago 10 òwúrọ̀ ó kù 20 ìṣẹ́jú kólù ní gbẹ̀rẹ́gbẹ̀rẹ́ lọ́wọ́ tẹ afurasí tó jẹ́ adigunjalè àti agbésùmọ̀mí tó pe orúkọ rẹ̀ ní Chukwuoncheku Uzo Edo ní ìpínlẹ̀ ọ̀hún, èyí tí wọ́n ní ó wá láti agbègbè Odinma Ezinachi ní Okigwe, ìpínlẹ̀ Imo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe nílẹ̀ pé ó ti pẹ́ tó ti ń ṣe bẹ́ẹ̀ da àwọn akẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ gíga ABSU tó ti ń dà wọ́n láàmú, lẹ́ni tí ń ṣe bẹ́ẹ̀ kó dúkìá àti nǹkan ìní àwọn ènìyàn náà tó ń jí kó. Nígbà tí ọwọ́ bá ó jẹ́wọ́ pé lóòótọ́ àti lódodo ó ló máa ń ṣe iṣẹ́ burúkú yìí, àmọ́ báyìí àwọn nǹkan tó bá ní ọwọ́ rẹ̀ ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti ẹ̀rọ ayárabíàṣá oríṣiríṣi, ó sì ti wà ní àtìmọ́lé báyìí. Eléyìí náà láfi máa ṣe ẹnu wa ní dédé síbi fún ti àsìkò yìí. Sẹ́rí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń bẹ lóde yìí, ó ń ṣe ègbè fún gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ju ti àríwá ilẹ̀ yìí lọ. Rabiu Kwankwaso ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú NNPP lọ́dún 2023, Rabiu Kwankwaso, ni ó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ ní Kano lásìkò tí wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn ènìyàn lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe àlàyé ìṣèjọba ìpínlẹ̀ Kano. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé ìṣèjọba ìpínlẹ̀ Kano bá ti ní ìtẹ̀síwájú jù báyìí lọ àti ti ilẹ̀ Haúsá ní àpapọ̀. Ó ní ṣùgbọ́n níṣe ni ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń fárí apá kan dápá kan sí nínú ètò ìṣèjọba rẹ̀, ní ìtò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan dáadáa àti iṣẹ́ rere tó yẹ kí ó máa ṣe bẹ́ẹ̀ pín káàkiri gbogbo àwọn ènìyàn, níṣe ni ó ń kó gbogbo ẹ̀ lọ sí gúúsù ilẹ̀ yìí nìkan tí kò sì ná ní ti ilẹ̀ àríwá. Nígbà tó sì ṣe ní àlẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ohun àlùmọ́nì tó ń di owó fún ìjọba àpapọ̀, ibẹ̀ ni wọ́n ti ń rí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tí Rabiu Kwankwaso sọ ń gẹ̀ fídíò rẹ̀ ní kété láti ọ̀dọ̀ ọlọ́wọ́dán wa táwọn fi kíra wa pé ó dàbọ̀ fún ti àsìkò yìí.
It's like most of the national budget is now tilting to one direction in this country. Yesterday, I was to come by air. Unfortunately, my airline decided to shift our takeoff from 3 to 8 p.m. I had to come by road. From Abuja to Kaduna to Kano was a hell, terrible, very bad road. And this is the road that was started many years ago, right from the beginning of the leadership of the APC.
ALF Yorùbá TV.